Sórí mo ṣe ń wọ̀ yìí náà, mo ṣe ń wọ̀ yìí, ẹ́ ọ̀ ń gbàrà mi dání o. Ẹ kó tó ní pé mo fẹ́ ọ, mo ní làákàyè gan ni o. Nígbà mo fẹ́ ọ tán tó dọ̀rọ̀ oníwèdè yìí ní nǹkan kan bẹ́ẹ̀ sì ṣe mí lódì kí n máa kà á kọ́ mọ̀ yé mi mọ́. Mo sá lè ka iye ọmọ tí mo bí. Ṣùgbọ́n tọ̀rọ̀ oníwèdè yìí, ó dà pọ̀ lásìkò mi.
Lásìkò wọ.
Ọ̀dà ọ̀dà gbégbé orókè máa lọ lóyìnbó. Tí tọ́ ọ bá lọ láyọ̀ kó pè mí lọ́mọ àlè.
Èwo lè pè?
Ṣé ọmọ yìí tẹ́ ń gbòkú láti ìlú òyìnbó wá bí? Wọ́n hàn gan ni o, ó tún wá tóbi díẹ̀ níwọ̀nba. Wọ́n ṣáàjì orí ẹ̀ lọ́tọ̀. Wọ́n mọ̀ pé ẹni ìwọ bí ẹni tó bá gbé orí òkú òun ló gbé compressor fìríjì o. Wọ́n ṣáàjì orí ẹ̀ lọ́tọ̀, wọ́n ṣáàjì gbogbo ẹ̀ lọ́tọ̀, wọ́n ṣáàjì apá lọ́tọ̀, wọ́n ṣáàjì ọmú lọ́tọ̀. Gbogbo àwọn tí ó ti wéètì owó gan. Ìwọ lọ ná kọ́ wá wò mí.
Ta ẹ máa wí tàlẹ́ mi tí n bá ti sọ̀rọ̀ kó sọ padà. Ajá. Ajá. Ọmọ ń sá bọ́ bàtà.
Bó bàtà.
Bó bàtà.
Mo sátọ̀ bọ́, mo sátọ̀ bọ́ bàtà.
Bó bàtà.
Ṣé orí ẹ̀ kò fẹ́ pé?
Ṣé orí ẹ̀ kò fẹ́ pé?
Ọ̀dọ̀ pé a ò fẹ́ mọ ìwé.
Ó dẹ̀ kọ́ ò fẹ́ mọ ìwé.
Mo sádọ̀ bí orí gógó èèyàn ti fẹ́ bàjẹ́.
Ó dàbí orí gbogbo èèyàn ti fẹ́ bàjẹ́.
Ṣé a ò gbádùn?
Ṣé ò gbádùn?